Party là ń ṣe. Èmi àti ẹ̀, the same thing, level kan náà lájọ wà. Tó bá gbé súnmọ́ mi lẹ́yìn kí n jó, má bí i pé bóyá máa ẹ understand. Nǹkan kan náà lájọ ń jà fún. Èkúté tó bú ẹ̀jẹ̀ ló fìrù mọ̀ mi.
Right on, right on, right on, right on.
Iṣẹ́ bàbá náà ṣe.
Ẹ right on.
Nǹkan tó mú kúrò nílé tó gbé lómèmí náà kú, ọmọ yẹn tí mo ti nára rẹ̀ lómèmí náà máa ń bùrẹ́là gbogbo ẹ̀ ní oko kan náà lájọ ń ro.
Ó yá.
Tó bá jẹ́ pé party ni nǹkan kékeré ò ní kọ́ wa, nítorí ẹ̀mí ní pé ká sọ kó yẹra wa. Àwọn ẹ̀gbọ́n yẹn kí ní kọ́. No, mi ò tí ì sẹ́. No, no, nígbà àti ẹ̀yìn no àti.
Ọ̀tákú, ọ̀tákú, àwọn ọmọ Yorùbá jìjàngbara, ọ̀tákú. Yorùbá nation must stand, no going back. We are here, ilẹ̀ Ìbàdàn live la wà báyìí, Liberty Stadium. Jáde tán o, kò sí nǹkan tó ṣe wá o. Yorùbá nation o, àwa kan o. Nàìjíríà jẹ́ kí olùlẹ̀, wọ́n jẹ́ kí olùlẹ̀, wọ́n ṣe kẹta olùlẹ̀, wọ́n ti ṣe é ṣe ṣe olùlẹ̀. Yorùbá nation ló kàn, no going back. Ó yá, ẹ play, ẹ play, ẹ play. Ó yá, MC, DJ, play. Hey. Ẹ jẹ́ àkọ́ṣe àwọn èèyàn wa, ẹ jẹ́ àkọ́ṣe àwọn èèyàn wa. Fire is here. Sorry, sorry. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Odùduwà nation yìí tí gbogbo wa ní. Kò máa gbọ́dọ̀ bàjẹ́. Torí kò sí ibòmíràn tí a lè lọ. Àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Ká jọ gbé. Ká jọ gbé. Ká jọ gbé. Yorùbá ká jọ gbé. Ká jọ gbé. Yorùbá nation yìí tí gbogbo wa ní. Jẹ́ torí kò sí ibòmíràn. Ilẹ̀ bàbá wa lélẹ́yìí. We want Yorùbá nation. Yorùbá nation is what we are asking for. Òmìnira ilẹ̀ Yorùbá là ń béèrè fún. A ò ní kẹ́ ẹ̀ tìlú ìlú la ní ká tún ṣe. Ìyá bàgbàlagbà jáde. Ààrẹ wọn ní ilé Ọlọ́run ó yé mi. Ìlú là ní ká tún ṣe. Àbáyẹn àwa ò sí wàhálà.
Láṣẹ pé. Ìbàdàn ìlú Ìbàdàn la wà yìí ní Liberty Stadium. Àbọ̀mọ́gbẹ́ Yorùbá jìjàngbara ọ̀tákù àwáyé ibi la wà láti ń ṣe peaceful rally. Ṣẹ̀ríkàwò kì í ṣe oníjàgídíjàgan báyìí. Àwọn ọmọ Yorùbá kì í ṣe oníjàgídíjàgan. Àwa jáde kọ́mọ́pọ̀ Yorùbá Nation òkú o, a sì wá o. Ẹ̀yà kó lè wá bí a sáyẹn tí wọ́n ti wá fẹ́ wọlé. Adémọ́lá. Adémọ́lá, Adémọ́lá, Adémọ́lá. Omíyalé, Omíyalé. Ọlọ́run ẹ̀kọ́ ní ẹ̀kọ́ ní. Àwọn àní rally nìbàdàn àtúntò dé báyìí lọ́rùn lẹ́nu. Bá a ṣe máa ń ṣe gbogbo ìgbà, Mr. Omíyalé, kí ló ṣẹlẹ̀? Ìbàdàn náà wà yìí, ẹ bá wa sọ̀rọ̀, kí ló dé? Ẹ sọ̀rọ̀.
Dárúkọ ní gbogbo ayé ló mọ ìlú mọ̀ká nìyẹn. Ẹ bá wa share program yẹn jọ, ẹ bá wa share, ẹ bá wa share, ẹ jẹ́ kó go viral. Ẹ bá wa share, ẹ má yẹ kó flag page yẹn, share, share, like ẹ, love ẹ. Kọ́ like ẹ, bá wa like ẹ, ẹ like ẹ, share. Ẹ̀gbọ́n ẹ̀kọ́ tí mo fẹ́ múlẹ̀ lélẹ̀ ni o. Tá bá ti gba flag gbé màmá fẹ́ lélẹ̀. Flag wà lẹ́wọ̀n o, tó bá ti gbà á, Yorùbá Nation láìpẹ́ yìí láti máa fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Bá darapọ̀, Yorùbá Nation là ń ṣe o. Àgbowó lára anybody bá a fẹ́ sì ni. Tó bá yá wọlé fún mama wọlé. Ó yá, dé padà. Ó máa blue gan. It's gonna be blue. It's gonna loud. It's gonna loud. It's gonna loud. No Ah. Oh,
Ọmọ Yorùbá rere, ó ti pè wá, kò ní gbọ́dọ̀ rẹ̀ láṣẹ Olódùmarè.
Wàsíkò ẹ̀tọ́ rẹ̀. Ta nìyẹn?
like, ẹ bá wa comment, ẹ bá wa share, ẹ jọ̀ọ́. Ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa share, ẹ jẹ́ kó go viral. Ẹ bá wa share program yìí, ẹ bá wa kí program yìí, ẹ jẹ́ kó go viral, ẹ jọ̀ọ́. Àwọn ọmọ Yorùbá jìjàngbara, ẹ comment, ẹ like, ẹ share. Ẹ bá wa dá love bó, ẹ bá wa dá love borí kan ni. Hey. Mr. Ariyo. Mr. Ariyo. Ẹ rà. Mr. Ariyo. Láti bẹ̀rù yàgò mọ́. Ká máa sọ kó tún play kí gbogbo wa dúró. Ọmọ Olúwa dìde. Yorùbá nation! Yorùbá nation! Ìgbòho!
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkọ̀ ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Àmín. Ẹ ṣé. Ẹ à ń gbà tí. Bàgbà àbókí. Aṣọ sí ẹ àbáfin aṣọ wà nílẹ̀ bọ̀ títà ló kù. Aṣọ tó wà títà ló wà, wọ́n tà á lè ra ẹ mọ́ bọ̀. Aṣọ wà. Yorùbá nation la fẹ́. Yorùbá nation go stand. Oya, Yorùbá nation go. Ẹ má lọ bí àwọn ẹ má ó sáré ṣòṣì.
Bọ́ọ̀sì tó ṣáájú ẹ̀kan yẹn. So ẹ kó dání, táwọn yẹn bá ti slow down bí ẹ máa fún wọn.
Eléyìí ti ṣe díẹ̀ nù. Sunday. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share program yìí, ẹ bá wa share, ẹ bá wa share kó go viral, ẹ bá wa share kó go viral, ẹ bá wa share kó go viral. Àwọn kan nìkan ló ń fẹ́ ra aṣọ ń tà.
5,000.
Ẹ mi tí nǹkan sọ pé ó gbé wà.
Sọ́sà.
Ẹ bá wa share program yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ jẹ́ kó go viral, ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa comment. Yorùbá Nation la ṣe, àwọn ṣe èèyàn burúkú tá bá ti òmìnira wa sà gbádùn ṣe máa tó wa lọ́tẹ́ pé a máa salary.
Àárín ẹ̀kan jẹ́ ebi ń pa wá.
Ọlọ́run.
Ẹ̀jẹ̀ láàárọ̀ ìwà sí wa.
Irọ́ ni, bros. Nílẹ̀ Yorùbá àtàbẹ́ nígbà tí ó sowó ọlọ́ba ẹ̀ka tó lọ bá tó yẹ kẹ́rì. Òmìnira lè wa máa pẹ́ wa nígbà tí a bá ti mú náírà yẹn tẹ́lẹ̀ lè fi jẹun ṣẹ́gun yẹn lókè ni oúnjẹ tí wọ́n gbogbo ẹ̀ tí wọ́n kò sí ná kò síṣẹ́ ṣe bẹ́ẹ̀ ni lápálẹ̀ ní gbogbo ẹ̀ yìí ṣé tíṣẹ́ bá wà ṣẹ́ ní ṣe ni kò síṣẹ́.
Bàbá ṣe lébọ̀ bíríkìlà gan-an, ọ̀ máa rìn káàkiri.
Kò tó ríṣẹ́. Ọlọ́run á gbà wá lóko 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 location 419. Bàbá, ẹ jẹ́ ká jọ ṣe náà ni o. Ṣe ìtẹ́ bá wọ́n ní òsínbẹ̀ òní wọn bá wọn ṣe pin tó máa pin àdúgbò pin náà mọ́ ni. Ẹ jẹ́ ká jọ ṣe Yorùbá Nation yẹn. Àwọn Yorùbá Nation wà nìbàdàn, ẹ jẹ́ ká locate wọn, ẹ jẹ́ ká bá wọn ṣe meeting, ká máa ṣe pàdé. Wọ́n ní ọ̀pọ̀ èrò ló ń jà wá dé o. Ẹ kì í ṣe pé bóyá èmi nìkan dé mo ló dé o.
Àríkàtẹ̀ mọ́ ṣàánú ara wa.
Ká ṣàánú ara wa.
Wọ́n mọ̀ wọ ẹnìkan pé àkúṣẹ́ ni.
Akúṣẹ́ ni. Yorùbá Nation ló lè ṣe é, Yorùbá Nation ló lè ṣe. Bàbá mi, ẹ jẹ́ ká darapọ̀, owó máa dé, àwọn máa lówó lórílẹ̀‐èdè Yorùbá yìí tá bá ti gba òmìnira lẹ́wà. Ṣẹ́ni àwọn bàbá kan wà ní lókè òkun nílùú òyìnbó, wọ́n láwọn fẹ́ràn wà lọ́wọ́ ilẹ̀ Yorùbá. Wọ́n ní àmọ́ ẹ̀rù ń bà wọ́n torí Nàìjíríà.
Bàtàwọn èèyàn wù ní.
Ẹ Nàìjíríà ò dáa. Tó báyìí sí tá bá ti gbàlú wa.
Nítorí pé gbogbo wa jọ pé ẹnìkan lọ kó bọnú ilé. Yóò sì máa jà àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé Nàìjíríà wa tí Nàìjíríà ti wá dáa bá?
Àbẹ̀rẹ̀ Nàìjíríà yẹn á pín, á pín láìpẹ́ yìí. Àwa ń sọ tẹ́lẹ̀ aláfẹ́ pín àkín wọn bá a fẹ́ kúrò nínú Nàìjíríà. Àwọn ọmọ Yorùbá kọ́ ni, ọmọ kọ́ ni o. Tá a bá ti kúrò ṣẹ́ríṣà ṣẹ́ríṣà oko tá a rò pé bóyá lè ṣe yìí, à á ṣiṣẹ́ oko dáadáa.
Àwọn kan wà.
Tọ́lá àwọn aláfẹ́ oko, àwọn akọ́ la fẹ́ kọlẹ̀, wọn lè lóko.
Wọ́n lè ṣiṣẹ́. Nígbà àwọn olórí bá gbowó tán, wọ́n ní wọ́n lọ pé owó fáwọn àgbẹ̀, owó yóò ní dọ́dọ̀ wọn.
Òní dọ́lọ́ wọn, bẹ́ẹ̀ ni.
Ọ̀gá kan ló gbowó yẹn, wọ́n gbé lọ.
Lágbọ́rọ̀ Ọlọ́run á fún wa ṣe. Ẹ lè parọ́. Èlò náà wá fẹ́ fún wa? Tó bá tún wá fún wa lówó yẹn tán gan, tó bá tún fún wa lówó yẹn tán náà, kò sí nǹkan kan fún wa. Ẹ bá wo inú ìwé tó wà lọ́wọ́ yín yẹn, nínú ìwé tó wà lọ́wọ́ yín yẹn, wọ́n kọ kíní kan síbẹ̀, wọ́n ní ilé ìwé ọ̀fẹ́. Ẹ̀rí tá bá ti gba Yorùbá Nation ni o, wọ́n ní ètò ìlera ọ̀fẹ́, ìlọsíwájú ọrọ̀ ajé, wọ́n ní ètò
Fún àwọn arúgbó wa.
Iṣẹ́ ìrìn báyẹn ṣé kò ṣe.
Pèsè iṣẹ́ fún àwọn ọ̀dọ́.
Bàbá mi, ṣé kò ṣe wá.
Pèsè ohun máyédẹrùn káàkiri.
Bàbá mi, kí wàá lẹ rò pé tá bá ti dómìnira wa, àwọn ò ṣe fake, àwọn ń parọ́ o. Yorùbá Nation àkíyèsí pé àṣe lórí irọ́ o, lórí òótọ́ nǹkan tá a bá ti sọ.
Ebi ti pọ̀ jù, ebi ti pọ̀ jù ta ebi ojoojúmọ́, ebi ti pọ̀ jù.
Àwọn ọ̀gá wa lélẹ́yìn, Ọlọ́run lọ̀gá ńbẹ́ ni. Ẹ bá wo bọ̀dá yẹn, wọ́n làwọn ò tí ì jẹun látàárọ̀. Youth tó lóun ò tí ì jẹun pé torí Nàìjíríà, torí pé Nàìjíríà ò dáa.
Ebi ọ̀pá.
Kò sówó lọ́wọ́ ẹ̀ ní.
Ẹ bá kú torí Nàìjíríà.
Ebi ò ní ò pa. Mo ní kó wá tó ti ń ṣe meeting nìbàdàn kó máa bọ̀.
Akókò Sunday mi, Akókò Sunday mi, Agbógun má tìdí, akọni nínú.
Ẹ ṣáà rí i pé àwọn bàbá wa jáde tán, àwọn bàbá wa jáde. Ẹ̀yin bàbá wa tẹ̀ wà nílé, ẹ wá darapọ̀ mọ́ wa, ẹ wá support wa. Ibi tẹ́tí náà bàbá tẹ́tí náà ọmọ, ẹ jáde, ẹ wá fọwọ́sowọ́pọ̀ kẹ́ẹ̀tì wa. Àwọn ọmọ yìí ti ṣe tán, a máa jáde tán. Ẹ jọ̀ọ́, àwa la lè jọ ṣe o. Yorùbá Nation òun ni solution kan tó wà nílẹ̀ yìí. Ìyà ń jẹ wá o. Ẹ ṣáà gbọ́ ọmọkùnrin yẹn, ó lóun ò ríṣẹ́. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká jọ ṣe. Ló wà pẹ̀lú àgbà Yorùbá Nation àgbà.
Ọmọ ńlá mo gbé fún Sunday Igboho, Ìgbòho òòṣà, owó bàbá dání.
Ẹ sà, ẹ káàbọ̀. Ọmọ Yorùbá ti jàǹgbára, ọ̀tá kú àwáyé. Àbẹ́ẹ̀rí Nàìjíríà ti ń ṣe láti 1960 débi táwa yìí, wọ́n lulẹ̀ ní o. Àwa ló kàn, Yorùbá Nation ló kàn, Yorùbá Nation ló kàn o. Àwa ló kàn o. Yorùbá Nation ló kàn o. Kó tẹ́ ká ṣe Ọlọ́run. Ẹ bá mi share program yẹn jọ. Ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ like ẹ. Àrólé Bàbá Tẹ́ntẹ́n, orí program ẹ la wà yìí, live show lórí ètò Bàbá Tẹ́ntẹ́n. Ẹ bá wa share, ẹ bá wa share kó lọ viral. Ẹ bá wa like, ẹ bá wa comment. Yorùbá Nation, ẹ bá like, ẹ bá wa comment, ẹ bá wa share. Yorùbá Nation say no going back. Àmọ́ Yorùbá jàǹgbára, ọ̀tá ló máa kú, àwáyé o. Bàbá yín gẹ̀ẹ́tì, mo fẹ́ fẹ́ lọ bàbá yín gẹ̀ẹ́tì.
Ọmọlálẹ́ lòdùjọ́ tó lákọ̀ọ́lé lọ́gbọ́n nínú èdè àbínibí ọmọ tuntun àṣà nínú abúlé tó fi dé nìṣe mo lè bá lákàpẹ́ níbi tí mo bá wà mo lè fọwọ́ sọ̀yà pé ọmọ tuntun àṣà nínú ọmọ Yorùbá pátá ilé lóko náà sọ pé èdè wájọ wá lójú lápapọ̀ dádúró Yorùbá nation kò sá. Olùkọ́ ṣẹ̀dẹ̀ báyìí àbá kò dájú àbọ̀ àmọ́tọ̀kùnbọ̀ tí ò lọ́mọ rí nínú ìyàtọ̀ sí bóyá jẹ́ bá mo lè rárá òdodo láṣẹ ní abára kí Yorùbá dá dúró bàbá fi mọ̀ kọ́nù ìtàsọ̀tà ó dájú àjòjì máa mú nílé kọ́ Yorùbá nation kò sá. Ọmọ Yorùbá pátá ilé lóko náà sọ pé ìwájọ wá lójú lápapọ̀ dá dúró Yorùbá nation kò sá.
Àwa nìyẹn. Àbá àgbàlagbà alẹ́ lọ. Àwa ni ẹ̀dá yẹn. Ó fàyìn. Àwa nìyẹn. Ẹni? Irọ́ bí là ń bọ̀ ọmọ kan tó mú sí kọ́ọ̀pù yẹn. Ọmọ àwọn kọ̀ọ̀kan kan lẹ́kìtì mo rò pé bóyá máa bá a ṣe program ẹ̀kọ́ kí tó lọ. Ìgbà tó ti wá ṣàjẹ́ di Monday yẹn, mo ṣe ní kí n máa bọ̀ ni. Wọ́n pè mí lálẹ́ òbí ọjọ́ Sáwọ́dé. Èmi dẹ̀ ti délé tó yẹ kó bọ́ṣọ sílẹ̀, ó wá bọ́ṣọ, ó wá kó wa ní ẹ̀ka kó wá sí Ìkẹrẹ láti Àkúrẹ́. Oṣù ọ̀ bàbá. Àwọn wòlíì wa kan wà níbà, our prophet are here.
God bless you.
We are together in Yorùbá nation.
Yorùbá nation. Yorùbá nation is one. Yorùbá ìlú kan ni wá. Kò sí alágbèéká kankan, kò sí wàhálà. Peaceful rally ni. As you can see, àwọn ògo wẹrẹ tẹ́rí àwọn footballers, àwọn ògo wẹrẹ Yorùbá nation náà ni wọ́n. Má jẹ́ kó tán ẹ jẹ, Yorùbá nation àdúrà ẹ gbà, gbogbo òní jẹ́ o. Ọlọ́run ti gbé gbogbo pa fún ẹ lórí ilé ìtura ló lọ ní Yorùbá nation. Àsíá yọ máa ta o. Ọmọ ta, ọmọ ta sí ayé.
Very very soon.
God bless you.
Àwa kú, ọ̀tá kú àwáyé o, ọ̀tá kú àwáyé, ẹ bá wa share program yẹn. Ẹ bá wa share, ẹ bá wa share. Báwo ṣe bá mi?
Òrìṣà bẹ́ẹ̀ lè pè mí ṣe ní bó ṣe bá mi jèrè. Nígbà tó bá fẹ́ wá mẹ́ta kò nira tiwa. Ọ̀tọ̀ sáà làwọn ojú ọ̀tọ̀ làwọn mú. Ojú oṣù pẹ̀lú ọjọ́ wà tó pápọ́.
Àwọn bàbá wà mí báyìí, àwọn kan jáde tán pẹ̀lú wa, àwọn làwọn dúró tán pẹ̀lú wa pé Yorùbá nation. Àjọ gbà á ni. Ẹ mú bí méjì bá mi share fáwọn aráalé yín. Ẹ bá wa share.
Èyí lówó tó gbìgbé ìgbé láyé ìgbàgbọ́. Àmúláyé nígbà Buhari, ènìyàn bàbá ọmọ gbọ́dọ̀ ló láti lọ. A kì í bá ní bẹ́ẹ̀ bá ní nígbè ìyàwó mọ́, torílẹ̀-èdè lè rí bẹ́ẹ̀ àti bá àgbèrè. Fúlàní adaran gbẹ̀dọ̀ kiri, gbẹ̀dọ̀ tó ti dọ́gba wọn lè ṣe sí ẹ. Wọ́n gbé wa lọ́mọ pamọ́ fowó ńlá. Gbẹ̀dọ̀ tó ti bàbá wọn lè ṣe sí ẹ. Wọ́n bá gbogbo lóko lóko fún àwọn ọkọ lórí. Sunday Igboho jáde bàbá ní kí lè ṣe ṣe yẹn. Wọ́n kí sókè ìjọba ọmọ ti sẹ̀mí náà lọ́dún tó kọjá. Ìjọba rọ̀ mẹ́sì lẹ́ẹ̀kẹ́jú tẹ̀sán.
Wọ́n ti kọ́rọ̀ ogun, wọ́n rẹ̀ ti tẹ ọ̀gá nírù mọ́lẹ̀.
Àwọn ọ̀dọ́ pé jáde bẹ́ẹ̀ jẹta o. Ẹni bá ti bá mi rẹ́ǹtì kàkàwé ọba mi kí. Mo fi béèrè mo béèrè béèrè kan lọ́wọ́ ara mi. Mo ní sọ́yà bàbá mi sì lè ṣá. Bàbá lè ṣe ìjọba pé lórúkọ tí ṣe bọ̀. Irú mi bá jáde béèrè máa tẹ̀lé lọ. Ẹwọ́n olúwa tó fi jẹ́ peaceful protester. Bẹ́ẹ̀ Fúlàní tó fẹ́ gbé bọ́ iṣẹ́ ìpínlẹ̀ tó máa gbà yí o. One nation fighting freedom. Peace and unity. Ìyẹn lórí ìṣe yìí náà. Àwọn bá tọ̀lé adáwọ̀ ṣe ló máa gbà yìí. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ ìyá àgbà. Lára Sunday Igboho Adé.
Wọ́n lé APC ti lulẹ̀, ó lulẹ̀, wọ́n ti ṣe wọ́n lulẹ̀, Yorùbá nation ló lè ṣe é. Wọ́n tó comment, ayé ò ní bàjẹ́. Ó ṣe é lulẹ̀ torí wọ́n ti lulẹ̀ báyìí.
Lẹ́ni tí ó jalè.
Yorùbá nation ló lè ṣe é. Na we go fit do am. Na Yorùbá nation be the solution.
Nàìjíríà yìí náà, èrè ìwà ni. Ọmọ bíbí ni wọ́n ṣàkàgbẹ̀kù. Oníkálukú jáde lọ́tọ̀ọ̀tọ̀ lélẹ̀. Ẹ̀yà ọ̀nà ẹrú létí, owó ìwà pẹ̀lú ìpàpà rẹ̀. Gbogbo ọ̀rọ̀ yóò yé wọn. Báwo wà ní wà lájà wọn lọ́wọ́ kò pọ́sibú. Bẹ́ẹ̀ jábọ̀ lẹ́sẹ̀ tí wọ́n lẹ́ kú ọmọ wọn.
Ìrọ̀ chief imam là ń dóde.
Ṣe ní bó ṣe bá mi.
Ẹ dìde ràn wá lọ́wọ́, jẹ́ máa ń lọ o. Mo mọ̀ pé ní mission gidi jẹ̀bi. Àmọ́ bàbá ló máa jẹ bí ó bá lọ jẹ. Àmọ́ dá wàhálà nìyẹn o.
Yorùbá Nation, no going back. Ẹ à ń dóde bàbá ìmáàmù ìlú Ìlọrin kó tó di pé a fẹ́ bọ́ sínú ìgboro Ìbàdàn láti pé ká yí. So Ọlọ́run á jẹ́ kó ṣeé ṣe fún wa, ọdún àgbèwà kò ní gbọ̀dàlẹ̀. Àwọn tiwa náà wà ń bí báyìí.
Ẹ fún wa nọ́mbà wọn, ẹ jọ̀ọ́, ẹ fún wa nọ́mbà yẹn káwọn kan pè wọ́n. Bá àdìsọ́ wà ní ọ̀sẹ̀ ẹ̀kọ́ pọ̀ lórí. Ẹ pọ̀, ẹ sẹ́ndẹ̀ sí mi. Ẹ jẹ́ rí mi.
Ẹ jọ̀ọ́, a fẹ́ tó broadcast yìí, ká tún sáré ṣe one or two things, ká sáré plug fóònù wa díẹ̀, ká tún ṣàjẹ́ jọ. Àgbẹ̀ power bank dání, so a fẹ́ sáré plug ẹ̀ sínú mọ́tò ká tún padà wá sí orí broadcast. Ẹ ṣé o. Dákú àwáyé.